People were calling me from America, from Canada, from Europe pé Malam Yusuf, à ń gbọ́ information ìbànújẹ́ kan, wọ́n ní wọ́n fẹ́ yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣé àwọn ńlá là ni àbí wọ́n ń ṣe skit àbí wọ́n ń ṣe fíìmù? Ṣé reality ni àbí fíìmù? Àwọn fíìmù kan wà, béèyàn bá ṣe fíìmù náà, mo fọlọ́run bá ṣe ẹlẹ́rìí, yóò kùtà láyé, yóò tó kùtà ní ọ̀gbìn àlìkìyàmà.
Ìbéèrè kan ni wọ́n sì ń béèrè lọ́wọ́ ẹ̀ láti àná tó fi di òní: ta ni bàbá rẹ? Ta ni bàbá rẹ? Ta ni òun ti mọ̀ tán ní ayé rárá? Bẹ́ẹ̀ bá rí small child like this, yóò sọ ìtàn ìdílé wa fún yín nípa kíkó wa ta tí wọ́n kó wa ta. Àbòsí ni, àbòsí ni ọ̀rọ̀ yìí pé ẹ má jẹ́ sọ̀tàn lé wa. Kí ló fẹ́ mọ̀ nípa mímọ́? Ṣé bóun ló gbé wa tàbí ọmọdé mẹ́jọ lórí social Facebook and co, táyé fi ń gbọ́ tí wọ́n wòye pé wọ́n ń parọ́ mọ́? Ọ̀rọ̀ parọ́ mọ́ òsì yìí ló sàyè sọmọ inú ilé wa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, time down number mo máa ń sọ, Abdulkareem lórúkọ tèmi. Bàbá tó bí mi ní jẹ́ Hasan. Bàbá tó bí Hasan yẹn ní jẹ́ Abdulkareem again, ni wọ́n fi Túndé fún orúkọ mi. Bàbá tó bí Abdulkareem tó jẹ́ bàbá bàbá tèmi, Habib ló bí. Habib tá a sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ ọmọ Usman tó ṣẹ̀ wá kalẹ̀ nínú ilé Ayélára. Gbogbo tí mò ń sọ yìí kò jù báyẹn lọ tí ayé ò sì lè dispute àwọn bàbá bàbá.
Tó ṣàdúrà pé kí wọ́n mọ̀ yọ Imam Tọ́líàt. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni o, bàbá mufti ilẹ̀ Yorùbá, ẹ káàbọ̀. Bàbá wa akéwú bẹ̀rù tó di akéwú gba gold, ẹ káàbọ̀. Ntọ́ ṣẹlẹ̀ tó gbé Imam Tọ́líàt lu League of Imam and Alfa Ògbómọ̀ṣọ́ tí wọ́n dálẹ̀ ní 23rd October 1989, jẹ́jẹ́ la jókòó. Bó tilẹ̀ jẹ́ pé àwa àti Tọ́líà náà tó nígun míì tọ́jẹ́gun fámìlì tẹ́yìn, ó tún pè pàdé ìdílé Wọlé Ọlá kẹ́ẹ̀tún tó rọrọ̀ yẹn jú. Àmọ́ mo dúró báyìí, mò ń sọ̀rọ̀ lórúkọ League of Imam and Alfa tí mo jẹ́ secretary fún BOT. Ìdílé Ayélujára ló kọ lẹ́tà sí wa, wọ́n ní ẹ gbà wá, àwọn ṣàṣìṣe inú sàyìn sọmọ ilé àwọn. Kí lẹ̀ ń wò tẹ́ ẹ fi ṣàṣìṣe? Ọ̀dà àwádìí, àdẹ̀wádìí, agbẹ́bímọ dìde ẹlẹ́ni 11 àbí 19. Wọ́n dẹ̀ kọ recommendation. Gbàtí wọ́n kọ recommendation, àṣínà lójúkótó, a pè ìdílé Ayélára lọ́tọ̀, a pè ìdílé Tọ́líàt lọ́tọ̀, a pè yíyọ rẹ̀ ọwọ́ náà lọ́wọ́. Àmọ́ gbogbo wa bá ṣe wà ń bí, kò sí ẹni náà tó ṣàdúrà pé kí wọ́n mọ̀ yọ Imam Tọ́líàt. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni o, bàbá mufti ilẹ̀ Yorùbá, ẹ káàbọ̀. Bàbá wa akéwú bẹ̀rù tó di akéwú gba gold, ẹ káàbọ̀. Ntọ́ ṣẹlẹ̀ tó gbé Imam Tọ́líàt lu League of Imam and Alfa Ògbómọ̀ṣọ́ tí wọ́n dálẹ̀ ní 23rd October 1989, jẹ́jẹ́ la jókòó. Bó tilẹ̀ jẹ́ pé àwa àti Tọ́líà náà tó nígun míì tọ́jẹ́gun fámìlì tẹ́yìn, ó tún pè pàdé ìdílé Wọlé Ọlá kẹ́ẹ̀tún tó rọrọ̀ yẹn jú. Àmọ́ mo dúró báyìí, mò ń sọ̀rọ̀ lórúkọ League of Imam and Alfa tí mo jẹ́ secretary fún BOT. Ìdílé Ayélujára ló kọ lẹ́tà sí wa, wọ́n ní ẹ gbà wá, àwọn ṣàṣìṣe inú sàyìn sọmọ ilé àwọn. Kí lẹ̀ ń wò tẹ́ ẹ fi ṣàṣìṣe? Ọ̀dà àwádìí, àdẹ̀wádìí, agbẹ́bímọ dìde ẹlẹ́ni 11 àbí 19. Wọ́n dẹ̀ kọ recommendation. Gbàtí wọ́n kọ recommendation, àṣínà lójúkótó, a pè ìdílé Ayélára lọ́tọ̀, a pè ìdílé Tọ́líàt lọ́tọ̀, a pè.
Abánidáa kan kì í bá ní débẹ̀ lórúkọ tí wọ́n ń pe ọ̀ràn.
Èmi o, on behalf of the Academy of Islamic Propagation, And on behalf of the legal team, bàbá wa Barrister US Imam wà lórí ìjókòó. Nínú àánú Ọlọ́run, nínú òfin, nínú iṣẹ́ amòfin, wọ́n ríwájú, wọ́n rẹ́yìn, wọ́n rọ̀tún, wọ́n rósì. Àwọn tó wà ní the national vice president for the Academy of Islamic Propagation, the whole wide world. Àwọn ni wọ́n head the ìtànpè ní legal team for Academic Nigeria. Mo wá ń fi ọwọ́ wọn sọ̀yà wípé the whole of Academy of Islamic Propagation worldwide, we are solidly behind the chief imam of Ògbómọ̀ṣọ́. Bí mo ti ń sọ bẹ́ẹ̀ náà ló ti rí, insha Allah, lágbára Ọlọ́run, Ọlọ́run.
Abánidáa kan kì í bá ní débẹ̀ lórúkọ tí wọ́n ń ní débẹ̀ lórúkọ tí wọ́n ń pe ọ̀ràn.
On behalf of
Ò ní blood link kankan pẹ̀lú wa nínú ilé Ayílára. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Jímúsà ò ní blood link kankan pẹ̀lú wa nínú ilé Ayílára. Asalaamu alaykum wa rahmatulahi.
So first one ń láti prove pé ọmọlé Ayílára lòun, káwọn yẹn dẹ́gbà pé ọmọlé àwọn. Second one, ó sọ wípé ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ. So a láti dúró kí ilé ẹjọ́ tó wọ́n dá, nítorí yẹn náà ló gbé lọ sílé ẹjọ́, a láti dúró. The third one, yeah, mo ti gbórúkọ wọn. And the third thing wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Ṣé rí, ẹjẹ́ wá sọ kankan fún yín o, òótọ́ lẹ fẹ́ gbọ́ yìí o, nítorí eminent people lẹ́yìn tẹ́ wá yìí o. Ṣé rí number three yẹn, kò rí lè kàn mí whether ọba ló ní mọ́ṣáláṣí or not, kò sí nǹkan tó kàn mí torí mi ò lọ mọ́ṣáláṣí lọ kírun. But tí n bá jà fún wa nítorí mo jẹ́ Kristẹni, bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ òkú ọ̀run ó ṣòro mú lọ oko àárọ̀. Tó bá fi síwájú, wọ́n á ní o fẹ́ kó máa bẹ́ ẹ gbọ́nrin. Tó bá fi sẹ́yìn, wọ́n á ní o fẹ́ kí ìkòkò pa ni. So kò sí nǹkan téèyàn lè ṣe. So tí n bá ní mi ò yà sí ipò ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ, ṣé mò ń fi bíṣọ̀bù jẹ ni? Kò sí èyí tí mo fi jẹ. Kí àwọn kọ́ máa nǹkan tó bá wù wọ́n kọ́ máa ṣe. Tó bá ní ọba kọ́ lọ́dún mọ́ṣáláṣí, kí ló kàn mí? Kò sí nǹkan tó kàn mí. But tí n bá ṣe irú ẹ̀, àwọn fámìlì mi wá sọ pé ìgbà tó dórí tèmi, nítorí mo jẹ́ Kristẹni ni mo ṣe fún wọn ní mọ́ṣáláṣí tí mi ò kọ́ bí ara sí. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe ń pa ẹ̀. Ṣé rí tèbú yẹn, ṣé èbú ń so ni? Ṣé èèyàn á sọ fún mi pé mi ò ń ṣe ọmọ aláìjọbẹ̀rí ni mí at this time, kí ó wá affect mi? Kò lè affect mi. Ọ̀nà tí mo ní ó jù yẹn lọ. At all. Nobody in this world again can define the honour God has given to me. Kò sí, àbí kò sí nǹkan tí wọ́n lè jẹ lÓgbómọ̀ṣọ́ tó ju Ṣọ̀ún lọ. Mo dẹ̀ ti jẹ́. Ṣé èèyàn kan wá sọ fún mi pé èèyàn kan wá sọ fún mi pé ọmọ aláìjọbẹ̀ rí? Kò sí, kò yóò lè define me. Kò sí, kò lè define me. Mo ti lọ́lá kí tó débi. Ipò yìí kọ́ ló fún mi lọ́lá. No, mo ti lọ́lá kí tó débi, mo ti lówó kí tó débi. Omi ti wà lákùrọ̀ kójò tó rọ̀.
Wàláì.
So ọ̀rọ̀ mẹ́ta yẹn, tẹ́ bá ń wá solution o, aláṣẹ wá solutions. Eléyìí tó ṣe pàtàkì jù òun ní ilé Ayílára, òun ló ṣe pàtàkì jù o. Èmi ò fẹ́ sọ findings tèmi fún yín nítorí mo fẹ́ kẹ́ lọ wo, kẹ́ lọ find out fúnra yín.
I understand. The other thing, our in court, wọ́n ti sọ pé December 12 ni wọ́n máa bẹ̀rẹ̀ lọ́ máa hear ẹjọ́ yẹn. And nǹkan tó sọ ni pé Ṣọ̀ún kọ́ ló ń fòun jẹ. Tí adájọ́ bá sọ pé Ṣọ̀ún kọ́ ló fi jẹ, sábà kò sí wàhálà fún mi. Kò sí. Ẹ̀yin lẹ́ni ìmáàmù mi kọ́ mo ní ìdúró, mi ò lọ, mi ò ní wà lẹ́yìn ẹ̀ kó máa kírun. Kò lè gbà láíláí, kò lè kírun, mi ò lè yà mo lè ibi ìmáàmù wà níbí o tayàn. Òun lè kírun o, òun lè lídìí irun o, kí n wà lẹ́yìn ẹ̀ o, bọ́ mi ò lè wà lẹ́yìn tẹ́lẹ̀ àti kò sí. Ò ní yẹ, ò ní yẹ, mi ò ní wà lẹ́yìn ẹ̀. Kò lè, kò sí kó máa kéwú kí eruku máa yọ lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó kàn mí. So àwọn those points, àwọn nǹkan tèmi kàn fẹ́ kí a note nìyẹn, wípé those three points are what I think you should find resolutions. I understand. Family Ayilara, Ṣọ̀ún kọ́ ló ń fi ìmáàmù jẹ, Ṣọ̀ún kọ́ ló ní mosque. Ṣe rí number two and three tí máa sọ pé kò sí nǹkan tó kàn mí, wọ́n á sọ pé nǹkan tí wọ́n yìí fẹ́ kí Kristẹni jẹ náà nìyẹn. Family mi, 9 out of 10 mùsùlùmí ni wọ́n. Wọ́n tiẹ̀ nígbà gbígbà tó wá dórí mi ni mo á gbé mọ́ṣáláṣí sílẹ̀. So èmi ò mọ lẹ́sìn máa ṣiṣà, you understand? Mo kàn ní kí n sọ fún yín ni o, I understand. Lẹ́sìn try, and I'm very serious o. I'm extremely serious, you understand? So yeah, but ṣe àmọ́ pé tó bá withdraw case number two and three, ó ti forí ṣọpọ́n nìyẹn, kò sí need for it again, because nǹkan tó challenge nìyẹn. So if he says it's no more challenging it, àbọ̀rọ̀ mi ò yé yín sà, ṣe àmọ́ pé kò wà. Tó bá withdraw two and three, kékeré yẹ mọ̀, tó bá challenge yẹn, so it remains only number one, the family Ayilara. Kò sí, kò lè jù yẹn lọ love yẹn. Bọ́jà òpè tó bá withdraw case ẹ̀ ní court, number two and three kò wà valid mọ́, nítorí nǹkan tó sọ nìyẹn. So ó remain only one, are you from Ayilara, and it's for him to prove it, nítorí òun ní gbogbo wàhálà yìí o. I'm telling you, èmi ò mọ nǹkan táwọn ìmáàmù sọ fún yín o, but that is the bone of ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Family Ayilara, kò sí, kò jù yẹn lọ o, nítorí mi ò mọ nǹkan mi o. Tí bá ní mo mọ nǹkan mi, irọ́ mo pa. Ìyẹn lèmi mọ̀ èyí, torí ìyẹn l'Ayilara gbé wá bá mi. So yeah.
Sífáwù ọmọ ọba Àṣàfà Ayílára. Orúkọ mi ni Sífáwù ọmọ ọba Àṣàfà Ayílára. Lórí ọ̀rọ̀ tí àbúrò mi Músílì yìí sọ, ìsọkúsọ ní sọ. Èmi gangan ni Músílì wá bá tó sọ fún mi wípé Yusuf Ṣítù sọ fóun wípé Yúnúsè sọmọ ilé Ayílára, wọ́n kàn ní káwọn ọlọ́pọ̀ mọ́ àwa Ayílára ni. Tí Músílì bá sì ní irọ́ ni mo pa, kọ́ wá, kọ́ wá sàlùwàlà, kọ́ wá gbé Kùránì, kọ́ wá fi ìgbésí ayé rẹ̀, kọ́ wá fi búra níbí. Tọ́ba lóun sọ fún èmi Sífáwù bẹ́ẹ̀, èmi Sífáwù sì dáhùn wípé Músílì tí ń sọ ìsọkúsọ ní sọ. Mo mọ̀ yí pé alálẹ̀ ilé Ayílára àti alájọbí ilé Ayílára yóò bi léèrè, nítorí pé ogún bàbá rẹ̀ yìí ọ̀ ń tà fún Yúnúsà ni. Gbogbo ẹ̀yin tẹ́ wo fọ́nrán yìí, ẹ má gba ọ̀rọ̀ sọkúsọ táàbúrò mi Músílì ń sọ o, nítorí wípé iṣẹ́ owó rẹ̀ ní í ṣe o, ìdílé kankan kò sì ràn o. Lẹ́ẹ̀kan sí, èmi ní Sífáwù ọmọ Màsàfà Ayílára.
Ìgbésẹ̀ tí ìgbìmọ̀ rọ́bìtọ̀ tó ń gbélé ẹ lórí, àwọn èèyàn ń pè mí lóríṣiríṣi, wọ́n dẹ̀ ń bi mí léèrè nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ tí ń lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó pé kò trust rọ́bìtọ̀ Believe yìí pé wọn ní tò sẹ́yìn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn mo kíyèsí wọn pé wọ́n wo rọ́bìtọ̀ pé wọn ìsá àlùsùnà, ìmáàmù àlùsùnà. Ẹ jẹ́ kó sáré sàdáyìn bẹ̀ lọ́dọ̀ ti tèmi o, mo ṣe máa sọ gbogbo súfì làlùsùnà. Ẹ̀wà náà tàǹpẹ̀ alálùsùnà àlùsùnà ni wa. Ẹni tó bá tako súnà nù súfì àbí inú àwa, ó tako súnà ni. Gbogbo ẹni tí kò bá ti tako alukur'an, tí ó sì kò tí ó tako àdìsí anabi Muhammad sallallahu alaihi wa sallam, tó gbàgbọ́, tó gbà pé alukur'an ń bẹ, àdìsí ń bẹ, alùsùnà ni. Ó wá lè má lo àyà kan nù kur'an àbádìsí kan nù àdìsí anabi, especially àdìsí. Èmi ò gbà pé rọ́bìtọ̀ lè jẹ́ ìjọ súfì. Èmi náà sì máa ń sọ pé ẹ má sọ di ìjọ súfì nìkan. Torí ní ìsinsìnyí pé a ti fi gbólóhùn pinra wa yí pé alùsùnà làwa kan, àwọn kan ní súfì. So bẹ́ẹ̀ tèmi ò fẹ́ ká máa rò bẹ́ẹ̀. Ìkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn afáà tẹ̀ ń pè ní súfì yìí, gbogbo wọn ni wọ́n máa àdìsí ànábì, wọ́n sì ń tẹ̀lé lórí ìlú ni o. So ẹ lè expect pé ibi táwa àwò bá lọ tẹ́yìn rọ́bìtọ̀ lọ bẹ̀, ẹ lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá minus awárá o. Bẹ́ẹ̀ náà ni kéèyàn rò bí bóyá òun lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá kọ́ wá yọ, kọ́ yọ Markaz àbí kọ́ yọ àwọn bàbá wa Murtado Abdulsalam. Ẹ tó jó lórí yín ní rọ́bìtọ̀ lónìí, president general gbogbo rọ́bìtọ̀ lónìí, Ìwó ló ti kéwù ní àmì. Ìwó ò ṣe yọ ọ́ lẹ̀, Ìbàdàn ò ṣe yọ ọ́ lẹ̀, àwọn adájọ́ ò ṣe yọ ọ́ lẹ̀, àwọn sùmùrọ̀ ò ṣe yọ ọ́ lẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ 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 ẹ̀sìn ẹni ò ṣe yọ ọ́ lẹ̀. Ẹjẹ́ tún tò ẹ respect pẹ́ sábò, ṣùgbọ́n àwa gbọ́, àwa receive àìmọye kọ́ ẹrù.
Ìsọkúsọ. Ọ̀tọ̀ ni tá ń wí, ọ̀tọ̀ ni tí ń sọ. Wọ́n ti rí i pé ọwọ́ wọn ti há báyìí, wọ́n ti ṣe àbòsí. Ẹ̀dẹ̀ ń pera yín láàfáà. Mufti Ìwó, èwo náà ń sọ, èwo ló tún dà sínú ẹ̀ nísìn? Ó ti lóò gbàgbọ́ nípa rọ́bítọ̀, kí wàá ló tún kàn yín? Ẹ jẹ́ wọ́n máa ṣe nǹkan ṣe náà. Kí lẹ̀ ń gbẹ́nu sí fún wọn sí? Wọ́n pè yín, wọ́n pọ̀ bàálù rẹ̀, kò sí ìtò lọ. Èwo wá ní rọ́bítọ̀ rọ́bítọ̀ tẹ́ wàá kígbe rọ́bítọ̀ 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 tẹ́ wàá gbẹ láyà? Kí ló dé? Mufti Ìwó, ẹ sì ti lọ wá àwọn ọmọ ọ̀tẹ̀ mọ́ra, ẹ wá ní kán máa bá yín ṣe. Ṣé kán máa wá bá yín lọ́tọ̀ ni? Ìwé tán fi pè wó ṣọ́ba ààrẹ ò rí gbà ni. Kí ló dé? Tọ́ba yín ò bá lè lọ ṣe bí yóò sì yànyàn nù yín. Ọba yín ò yànyàn, ipò wọn ò lè wá o. Ìwọ dìde lọ sọ́hùn, ọwá ni wọn ò pè ọ́, ó dẹ̀ ń dá sí i. Mufti Ìwó, ẹ dákun torí Ọlọ́run, kò yẹ ká máa sọ̀rọ̀ síra wa náà. Yorùbá ni yín, Yorùbá làwa náà. Ẹ má ṣe bí bóyá obìnrin ò sínú rọ́bítọ̀ o. Àwọn òtẹ́lẹ́rú tí bá yín jókòó ni níbẹ̀ yẹn, àfi bí irú àwọn umu èmi ni ṣé ìdá nǹkan kan, àwọn yẹn lè jókòó tì yín. Ṣùgbọ́n àwa yìí àti rí ìrírí ibi ẹ bá ti fẹ́ purọ́ tàbí ẹ fẹ́ fi dàlúrú, á dá sí i. A kì í sọmọdé, torí gbogbo nǹkan míì tẹ́ ń sọ agbárí tàbí pé kẹ́ ẹ fẹ́ sọra yín di Muhammad ni. Kí ló dé? Ẹ bá rú àwa yìí láyé ni. Tá a bá dá alẹ́ ká tún sà. Kéwú lẹ́lẹ́kẹ́, kéwú lẹ́lẹ́kẹ́, kẹ́ lọ wábi jókòó sí.